Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Yeah, good morning. Quick one ní mo fẹ́ ṣe ní la fẹ́ fi ṣe lórí ẹ̀yin ẹbí Àṣàkẹ́. Jẹ́rí ó ń bọ̀ lórí àwọn ẹbí Àṣàkẹ́ yìí. Ṣẹ́rí, mò ń follow story yẹn. Ṣẹ́rí, ngbà míì wà, you don't quick to judge pé ah, kò tọ́jú lágbájá, kò tọ́jú tàmẹ̀dò. Ṣẹ́rí, impression tí wọ́n fún gbogbo èèyàn ní pé Àṣàkẹ́ kàn ń jayé kiri ni, pé kò tọ́jú ọ̀wọ́n. And nǹkan kan dẹ̀ wà, bàbá yìí bó ṣe wà yìí, of course, bí mo ṣe gbọ́, wọn ní ó ń gbé olóṣó. Ọmọ lè má nífẹ̀ẹ́ sí bàbá tó ń gbó olóṣó, ọmọ lè má nífẹ̀ẹ́ sí because a máa jẹ́ scandal fún ọmọ yẹn. Àmọ́ olóṣó tó máa gbé, tó jẹ́ pé from there, olóṣó gan ló máa record bàbá ẹ̀ tá gbé jáde. Ẹ wá wo gbogbo wọn sìn, wọ́n wá jáde, a kò tọ́jú gbá, kò tọ́jú àwo. Nígbà tí mo gbọ́ lady tí ó ní ó bímọ fóun yẹn, wọn ò mọ̀ pé in life, tí wọ́n bá ń dé àwọn stage kan, status máa ń yàtọ̀. Wọ́n sì wò ó pé Àṣàkẹ́ táwọn máa ń ní wá mògì òun ni. Then nínú ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ṣé mọ̀ pé ńgbà tí wọ́n gbé ọmọ ẹ̀ jáde, wọ́n ní ó abandon ọmọ, ó ṣe kinní kan. Àṣàkẹ́ ò fìgbà kan nínú nǹkan tá a rí, kò fìgbà kan abandon ọmọ yẹn. Lady yìí dẹ̀ sọ, ẹ lady yìí náà sọ, ó ní easy access láti lè rí nǹkan gbà lọ́wọ́ Àṣàkẹ́ ni. Lady yìí fúnra ẹ̀ gan, òun ní pride. Ó ní tó o bá rí mi pé ìyá òun, tó bá need anything, pé ìyá òun. Ṣùgbọ́n lady yìí ń sọ pé ẹni táwọn àti ẹ̀ ò ní rapport tẹ́lẹ̀, tẹ́ ẹ̀ bá ní rapport, ìjọ́ kan ní rapport ń bẹ̀rẹ̀. Èmi ò tẹ́ ẹ understand GoFundMe tẹ́ ẹ tún open fún. Ẹni hair stylist ni, ẹni makeup kìíní ni. GoFundMe yẹn, kí lẹ fẹ́ fi ṣe? Ẹ fẹ́ sọ́ dolówó? Because èmi ò, ibi tẹ́mi wà nìyẹn pé kí ni purpose GoFundMe? Ó dàbí ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, family dispute ni láàrin bàbá àtọmọ ni ó máa ń ṣẹlẹ̀. Fáyọ̀ṣe ṣẹ̀rẹ̀, ẹ̀yin Nàìjíríà, ẹ máa ń throw owó gan, ẹ ti sáré throw owó.
Ẹ yẹn ni mo promise ẹ 500,000. Why tó ń promise ẹ 500,000? Family dispute ni. Though Àṣàkẹ́ lè fi ọmọdé, ó lè máa handle ẹ̀ dáadáa, but at the same time, àwọn ẹbí ìkà ni wọ́n, ìkà. Ẹ wá ń lo format bàbá Mohbad. Ah, èmi mo kàn bàbá yà tẹ ni, èmi mo fokó dí mi bì. Ẹ bá má fokó dí yín bì, okó dí mi mo fi bì. Á sọ pé ẹ̀yin kọ́ lẹ bí. Bàbá yìí wá ń sọ ń bì í kí a kò lè wálẹ̀. Wọ́n tó ṣe fún yẹn, wọ́n fẹ́ pa kàrí ẹ̀ ní. Ìgbà míì wà, àwọn tí wọ́n bá gbé ambassadorship fún wọ́n á ti gbà á kọ́ tó mọ̀ pé nǹkan tí bàbá yìí ń sọ rèé, nǹkan tó wà láàárín wọn rèé. Àwọn ò mọ̀ yẹn, káwọn ṣáà ti gbowó ni wọ́n wà bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ẹja ẹja.
Sọ yes, ní proud ẹ̀ gidi ni, but kò ní ra burú kankan, òun ṣe kò ní wálẹ̀, but ọlá pé èmi ò rí ni wọ́n ti rí tipẹ́ ni. Ó yẹ kí ẹnu sọ pé ǹjẹ́ òun ti rí bàbá ẹ̀ gbẹ̀ tó bí mi nínú nìyẹn.
Ó ní ọlá pé òun ti rí tipẹ́, ó wá ní ó yẹ kí ìyá ẹ̀ sọ fún pé, fún bàbá ẹ̀ pé ó yẹ kí ìyá ẹ̀ sọ fún pé ìjọ́ wo ló ti rí bàbá ẹ̀ gbẹ̀yìn. Alákọ̀ọ́kọ́, rapport tó wà láàárín wọn, àwo ò mọ̀. Ó dàbí ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, mò ń sọ pé no, bàbá ń bẹ̀bẹ̀ pé ẹ kó forgive òun. Kí ló dé tó ń bẹ̀bẹ̀? Ó ní kí ìyá ẹ̀ sọ fún pé ó yẹ kí ìyá ẹ̀ sọ fún ẹ rí pé gbogbo blame yẹn. And this man also is a jealous father tó ní Ahmed ni mo sọ ẹ ìbọn, èmi ò mọbi tó ti rá Àṣàkẹ́. Kí ló kàn ẹ́? Ta ló sọ wọ́n ní má lò? Èèyàn ṣèbí wọn náà ń jẹ́ má lò. Èyí tó pí ẹ̀ tó bá wò pé Ahmed má ló ń sìn, kò ní sí problem. Ahmed má ló kẹ̀dẹ̀rẹ̀, ó wò pé kò tajà. Owó tẹ́ ẹ fẹ́ gbà yín sìn, orúkọ tó orúkọ wà lára nǹkan tó fi ń tajà o. Ọlọ́ládẹ́mi Àṣàkẹ́ ẹ́, ó yìí sì fẹ́ lóore pé Ọlọ́ládẹ́mi Àṣàkẹ́, Ahmed Malo àbí Ọlọ́ládé Malo kò lọ́nà. Orúkọ tó fi jáwó yẹn, ẹ̀yin wá ń wò pé ẹ wá ń rubbish ẹ̀, ẹ̀ ń rubbish ẹ̀ pé ẹ èmi kan mo sálàṣàkẹ́ orúkọ yẹ ẹ̀. Bàbá yìí tún wá jealous débi pé nígbà tí ó lọ ṣeré níbì kan tí ó rí ìyá ẹ̀ ń bẹ̀, ó tún wò ó pé òun ló yẹ kóun wà ń bẹ̀. Ẹ gbọ́, èmi ni mo kọ lórí bàtà yìí náà máa sọ̀rọ̀ ẹni wéré lẹ̀ ń jí ẹ. Of course, ó lè rí pé ìbàbẹ́ ẹ̀ ń lùlù, ó ń kọrin, kóun náà fẹ́ kọrin. For the fact that pé ó rí pé bàbá ẹ̀ ń kọrin kò mean pé ìwọ ló kọ lórin. Tó bá yẹ pé ẹ̀yin lẹ kọ lórin, fújì ló yẹ kó máa kọ fújì, because fújì ló ẹ wéré ló di fújì, fújì ló yẹ kó máa kọ. Ẹ wá ń wà entitled. Ẹ èmi ni ó yẹ kó ṣe gbọ́ ẹ ń yọ̀ ni o, ẹ ń yọ̀, à ń gbọ́.
A ti yanjú gbogbo ẹ̀, kò sí dààmú, kò sí dààmú, ìjà ò yẹ wá o.
Nígbà tí wọ́n gbé bàbá yìí jáde, nígbà tí wọ́n gbé jáde, wọ́n sọ bí ìgbà tó jẹ́ pé ó ti fẹ́ kú lọ́la. Ṣọ́rẹ́ ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó wà, ó lè ní problem bí a due to bó ṣe ń rìn, ó lè ti ní stroke rí, but ó sì gbádùn, ó wà healthy. Ṣùgbọ́n ara àwọn nǹkan tí wọ́n fẹ́ fi wọ́n fẹ́ wò pé a máa kàkà kí kíní a máa bá tiẹ̀ jẹ́ ni. Ẹ wò, gbogbo wọn máa kó jọ. Ẹ ṣe rí àbúrò bàbá yìí náà, ìyẹn tiẹ̀ máa jẹ Àṣàkẹ́ òní fún kọ́bọ̀. Ẹ òun ló ń lẹ́nu bebebebe. Ẹ nígbà tó ṣeré, ó lu òtù palẹ́ méjì, ó lu àwọn tí wọ́n ń pè monitoring spirit ni ó. Bàbá ẹ̀gbọ́n lè má mọ̀ pé ó lu òtù pa. Àwọn èèyàn ní àhà, ọmọ yín ó lu kinní kan pa, ó lu kinní kan pa, owó ńlá ni.
Wọ́n monitor ayé ẹ̀ kiri ni. Ẹ wá gbọ́, bàbá yẹn ní kò síjà mọ́.
Àmàjà ìbejì méjì ó ń jà wọn níyàn. Àdán jẹ́ àwọn méjèèjì. Ṣé ẹsẹ̀?
So it looks like we are in a family of singers and they love music truly. And that is why Asake is the landlord, like he calls himself. Ọmọ yín, ó ti kàn sí yín.
Ó ti kàn sí mi, ó dẹ̀ tí ní gbogbo nǹkan tí bá fẹ́ òun á ṣe. Ó ti ní kó wálé lọ fún mi tó fẹ́ rà.
Ó gbọ́dọ̀ òun náà, bí mo ṣe sọ, ó ti ọmọdé bọ̀ ṣẹ́gẹ́ tẹ̀ ń sìn. Ó ní ó ti kàn sóhun, ó ní gbogbo nǹkan tóun bá fẹ́, torí ó ti wò pé bàbá yìí, nǹkan tí ṣẹ́mọ̀ kò sí ìwọ̀nba ló lè bá wọn tí ó bí wí, right? Ìwọ̀nba ni. Kò wá ń ṣe bíi kó fi ẹ̀tọ́ wọn dùn wọ́n, ìwọ̀nba ni ẹ̀tọ́ wọn ìṣẹ̀tọ́ wọn, but the way bí àwọn family yìí bọ́ ṣe gbé gbà, wọ́n fẹ́ destroy ẹ̀ padà. Ṣé mo kọ́ àwọn kan wà, wọ́n á kọ̀ wọ́n pé bí àwọn ti fún lára ní, ah, is just irresponsible person. Gbogbo ambassadorship tí wọ́n bá fún wọ́n á dẹ̀ cancel ẹ̀. Kọ́ tó ní kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ báyìí ni wọ́n ti cancel ẹ̀ náà. Ó ní ó ti kàn sóhun, gbogbo nǹkan tóun bá fẹ́, ó ní ó lóun máa ṣe. Má gbàgbé o, bàbá tó ní gbogbo nǹkan tóun bá fẹ́ òun máa ṣe yẹ, kò wá ń ṣe pé ṣé láwọn bàbá yìí, kò wá ń ṣe pé kó wá ní ẹ ẹ lágbáyà fún lágbáyà lówó, fún tàmẹ̀dù lówó. Lẹ́yìn tí wọ́n jà ju tiwọn, wọ́n á tún máa ní fún lágbáyà lówó, alágbáyà tí ẹ̀ béèrè ẹ̀ fún lówó, tàmẹ̀dù tí ẹ̀ béèrè ẹ̀ fún lówó. So tí bàbá yìí bá tún jáde pé kò tẹ̀ ní jáde, ó ṣeé ṣe káwọn ẹbí ẹ̀ tún sì jáde pé kò fún wa lówó ẹ̀. Ó ṣeé ṣe àwọn ẹbí kan wà, kò dẹ̀ mọ̀ pé àwọn ẹbí yìí kọ̀ ìrẹ̀rẹ̀ lára wọn wà tí wọ́n ń bì bọ̀bọ̀ yẹn, lára wọn wà tó yẹ pé inú wọn ò dùn sí ìṣerere bọ̀bọ̀ yẹn. Ó máa ń wà nínú ẹbí o. Má gbọ́.
Fún mi, wọ́n dẹ̀ ti mú alátàmú báyìí.
Ilé?
Yes.
Ó fẹ́ kọ́lé fún yín?
Ẹ ó ti ń ṣe é.
Láàárín Daddy, you become a landlord.
Ẹ. Ibẹ̀ lọ sọ.
Ọmọ tí according to bí mo ṣe gbọ́, àwọn fẹ́ kí status Àṣàkẹ́ ó lè wò pé, ah, ìsàlẹ̀ Èkó yìí mo ò lè débẹ̀ o. Bàbá tó ń wò pé, ah no, ó gbọ́dọ̀ wá máa rí mi ní no, òun náà ó ní the security fúnra ẹ̀. No, wọ́n ní bàbá ẹ̀ kọ́lé, wọ́n ní ó kọ́lé fún bàbá ẹ̀ o. Bàbá ẹ̀ ló ní wọ́n ní títì jẹ ilé, àní ilé títí tí dẹ̀ jẹ́ kẹ̀rẹ̀, wọ́n máa compensate wọn. Nínú nǹkan tá a gbọ́, ó tún fún bàbá yẹn ní 100 million. Nínú nǹkan tá a gbọ́, wọ́n ní bàbá ń gbó lóṣó. Lóòótọ́, 100 million lè kéré o, but still 100 million is something. Òun náà ní family, á take care ìyá tiẹ̀ náà, á take care àbí. Then lady tí ó lóun fẹ́ Àṣàkẹ́ yìí tó sì wà ní Lálálàǹdè, ẹ̀ yá sọ fún kó lọ wọ́kọ̀. Ẹ sọ fún kó lọ wọ́kọ̀. Lọ́wọ́ sì ni ẹ ó sì ń bọ̀, ó sì náà máa ó fẹ́ fẹ́ mi, má lọ wọ́kọ̀, kó jókòó ti Àṣàkẹ́. Ó rí model tí Àṣàkẹ́ tó ń gbé kiri. Àṣàkẹ́ ni kó jókòó tì á gbọ́.
Ọmọ ní òjògùn mi ò, Àyìnlá, ọmọ ní òjògùn o. Ọ̀gẹ̀dẹ̀ bá kú, ọ̀gẹ̀dẹ̀ bá kú, ọmọ ẹ̀rọ kù, ọmọ ní òjògùn mi. Àárín mi àti ti settle. Kò sí nǹkan kan mọ́ ní ìgbà bá mi sọ̀rọ̀.
Ó ní àárín mi àti ẹ̀ ti settle.
Ẹ máa gbọ́ lọ.
Ó ṣẹ́gun done and deal.
Gbogbo ẹ ti bá ara wọn dọ́gba.
Ọmọ yín náà kọ́, ó máa take care wọn náà.
Ó ti sọ pé ó máa take care. Bẹ́ẹ̀ Ó ti gba.
Ó ti gba ọmọ báyìí.
Wọ́n ní ṣé mọ̀ pé lára nǹkan tó fi wá blackmail ẹ̀ ní pé kò gbọ́mọ ẹ, pé kò tọ́jú ọmọ. Bàbá yìí wá ń béèrè pé so ó ti gba ọmọ báyìí? Ó ní ẹ à ó ti gbà ó. Ó ní ó ti gbà ó. Máa gbọ́ nǹkan tí bàbá yẹn sọ.
Gbà láti ilẹ̀, láti ilẹ̀ ó gba ọmọ ẹ̀.
Ó gbà á láti ilẹ̀. Ọmọ tí wọ́n wá wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni pé bàbá yìí kò abandon ọmọ ẹ̀. A lot of picture wà níbẹ̀ tí ó sọ pé bàbá yìí ò abandon ọmọ ẹ̀, bàbá yìí is closer to ọmọ ẹ̀. Nígbà tí baby mama ẹ̀ máa sọ, ó ní ọmọ wọn á máa béèrè pé ẹ daddy òun dà, daddy òun dà. Ẹ máa gbọ́ lọ.
Kò sọ pé kò sígbà kan tó deny ọmọ ẹ̀.
Ọmọ ẹ̀ ní.
Ọmọ ẹ̀ yóò gbà.
Ẹ̀yin tó máa take care ọmọ ẹ̀ ní.
Ó máa take care.
So hospital náà dẹ̀ ní bàbá ń lọ sí hospital látọ̀dá lọ́sìn ìyẹn máa ló lágbára Ọlọ́run.
So Malo is going to the hospital.
Gbogbo ẹ̀ ó ti ṣe gbogbo ẹ̀ fún bàbá.
Malo is going to the hospital tomorrow, Monday morning, and from there we know the update. That is ṣe ni mo dúpẹ́.
Bàbá mi dẹ̀ ti di landlord ẹ fi sínú ẹ̀.
Èmi rí story as nígbà tó bẹ̀rẹ̀ pé story yìí ò complete, pé a ó abandon gbogbo wọn lóòótọ́.